Kingpin, the Mix Wizard.
This is Peach Noble.
My name is Amin, ẹkúrọ̀ fún bá mi. Àrùrọ̀gùn mọ̀gbọ́mọgbẹ́, àrùrọ̀gùn ẹ̀gbà mi. Bẹ̀rù mi ládùúgbò yín, ẹ̀pẹ̀ mi ẹ̀ fà mí. Ẹjọ́ ẹ má rough mi, autograph máa fún yín. Bẹ́ẹ̀ pariwo tuwálé tuwálé, kò sówó tí máa fún yín. Gbèrò rẹ́rìn, everybody manage. Kò sọ́mọ ṣó ti yó, ọmọ ṣó ti jẹun ni. Èmi ò wáyé manage, owó lèmi wá gbà. Mi ò fẹ́ parọ́ kíkan kíkan kẹtọ́ ní kí n wá gbà. Lẹ́jìgì jàgà, Rẹ́mi ní show love. That's why the moral, owó yẹn jíjà mi, ara yẹn rí mi, followers pile up. Gbẹgbẹgbẹgbẹ pápápápá mo drop ọmọ Naija. Nísìnyí, àyà mi ò dẹjà. Ó lọ àti your boy, even nínú ọjà. Ó lọ, ó lọ, ó lọ, ọlẹ́rọ lọ́rọ̀ rẹ lọ.
This is Peach Noble.
Ó lọ, ó lọ, ó lọ. If you see me walk up pass, I mean it's my name. If you see me pass by, I mean it's my name. Èmi ni mo lájì, kékeré alájì. Èmi pẹ̀lú paparazzi àfẹ́rọ̀ fàájì. Ẹyọ dídí mo fẹ́, ẹ má pín sí méjì. Ẹ bá mọ́tì tódù tódù láti inú fíríjì. Ẹ rédò sókè, mo fẹ́ jíjó fújì. Èmi ò fẹ́ fagídí jayé, ta ni ò fẹ́ràn fàájì? Now I'm getting better, every day by day. Monday, Tuesday, Wednesday, Thursday, even till Sunday. I no fit kill myself, bí Michael Faraday. I want to stay alive, bí Yẹmi Alade.
This is Peach Noble.
Lónìí mùkúlùmùkẹ́ mo ti gbèrè mi dé. Ó yá nà ẹ wá dé mi ládé. Bí Yanku Aláwàdà Mr. Ọdúnládé. Kamilu come, where you dey? Ó lọ, ó lọ, ó lọ, ọlẹ́rọ lọ́rọ̀ rẹ lọ.
This is Peach Noble.
Ó lọ, ó lọ, ó lọ. If you see me walk up pass, I mean it's my name. If you see me pass by, I mean it's my name. Only weekend, party dey my end. Everybody twale enter, make you feel the end. Na season film, we no dey get the end. Freestyle section, you don't need to mention ọlọ́pàá attention. Carry go na motion, lala spend the kò tí circulation. 2 plus 2, kò ní calculation. Eviction, kò ní notification. Algebra fraction nínú examination. Ṣùkúrà fàlẹ́ wá bá rí mi wọ́n dání hola. Oh my God, this is bad, superstar life, oh my bad, oh, when I'm singing, when I'm dancing, when I'm rapping, when I dey walk up, oh, my name is Amin.
This is Peach Noble.